Orúkọ tèmi ni Keshinro Ọlọ́ládé, but I'm popularly known as Lil Kesh. Relationship mi pẹ̀lú Olamide is an elder brother mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n ni, because YBNL nǹkan ìdílé ni fún àwa. Unlike on the outside, it's a business thing too, yeah, but nǹkan ìdílé ni fún àwa and Olamide, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi.
Ṣọ̀kí, ha, ṣọ̀kí, ṣọ̀kí, ha, ṣọ̀kí.
Ẹ má da Yorùbá mi lóhùn, nítorí kọ́ jẹ́ pé lẹ́njọ́ mẹ́ta òyìnbó mi ti ń pọ̀ jù, so tí bá ń kọrin màá sọ Yorùbá dáadáa, but bá ń sọ̀rọ̀ báyìí ó máa ń kọ́ mi lẹ́nu díẹ̀ díẹ̀, but ọmọ Yorùbá ṣì ni mi ò, big time.
Wọlé wo mo gbé dé yìí, ha, ẹjọ́ ijó ṣọ̀kí lélẹ̀.
Ọmọ Ọ̀ṣun State, ọmọ Ìjẹ̀ṣà, ọmọ Ìjẹ̀ṣà ooo, mo ti gbàgbé ọ̀nà bínú.
Sókè díẹ̀ díẹ̀, ó ṣe ó yá fakọ sí, ó yá fakọ sí, ó yá ṣọ̀kí kí ṣọ̀kí. In the club anything we are popping. Mami wọ́n mọ́tò sexy ó jàre, kó wá jó ṣọ̀kí fún mi ó jàre.